Ìbà Elédùmarè, ọba tó láyé òun ọ̀run, kábíyèsí, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tó ní ká máa bẹ, ọba tó ní kẹ́ máa bẹ, ọba tí fọba jẹ, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí sì yọ ọba nípò nígbà tí ó bá wù ú, kábíyèsí o Elédùmarè. Ẹ kú lé báyìí làkàrà lé, ẹ kú ọ̀nà làkẹ́rù ọ̀nà, ẹ kú oko ní àkí ara oko. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní ibi gbogbo tí ẹ bá ti ń wò mí ní àsìkò yìí. Ọdẹ ọdún bí ṣe àlàáfíà ni ẹ wà, àlàáfíà yín kò ní di fíafíà. Mo tún dé lónìí o, mo dé gẹ́gẹ́ bí ìṣe mi ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Mo tún dé lónìí pẹ̀lú ìtàn ogun abẹ́lé ní ilẹ̀ Yorùbá, ogun abẹ́lé nílẹ̀ Yorùbá ẹ ò ní mo tún mú wá fún yín. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a jẹ́ kó yé wa, mo sọ fún yín bí Òjó Amẹ́pò bí ó ṣe ṣubú ní ojú ogun. Eléyìí ni mo sọ ní ọ̀sẹ̀ tí ó lọ. Àwọn tí wọ́n fẹ́ a sọ ní ọ̀sẹ̀ tó lọ náà pẹ̀lú bí Dàdó bí ó ṣe fi ọgbọọgbọ́n tí wọ́n ní àgbàlagbà, wọ́n ní ọgbọ́n ní àgbàlagbà fi sá fún màálù, tó fi fi ọgbọọgbọ́n tó fi rìn kúrò ní ìlú, tí ó fi fi ọgbọọgbọ́n rìn kúrò ní ìlú Òjòǹgbòdù tó wá lọ sí ìlú Ìka Ọ̀dàn. Lọ́sẹ̀ yìí a wá wo kí ni wọ́n tún gbé ṣe. Àmọ́ kí n tó tẹ̀síwájú, ẹ má gbàgbé, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tún tẹ àmì ọmọ kárìkù iṣẹ́ èyí tí ó wà níbẹ̀. Wọ́n ní yìnyín kí ẹnì ṣe míì ká wá bọ́ sínú ètò wa yìí. Tí ẹ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, mo wí fún yín bí àwọn ogun, àwọn ọmọ ogun tó wà lẹ́yìn Òjó Amẹ́pọ̀ bí wọ́n ṣe fi ọgbọọgbọ́n tí wọ́n fẹ́ yìnrìn kúrò nílùú Òjòǹgbòdù, wọ́n lọ sí ìlú Ìka Ọ̀dàn. Ní ìlú Ìka Ọ̀dàn tí wọ́n wà yìí, wọ́n jẹ gbogbo ìlú run. Wọ́n gbogbo nǹkan tí àwọn aráàlú ní, gbogbo ẹ̀ ni wọ́n jẹ. Àwọn ogun míì náà tún bá wọn ní ìlú yìí. Lára wọn láti rí àwọn alágbára bíi Kúrúnmí, àwọn náà wà níbẹ̀. Nígbà tí wọ́n wà nínú ìlú yìí, àwọn náà ṣèṣe tí àwọn ogun tí wọ́n kóra wọn lọ sí ìlú Ìbàdàn kan tí wọ́n ṣe, gbogbo àwọn aráàlú tí wọ́n sá kúrò nílùú, wọ́n kò fi ìlú, gbogbo ìyàwó wọn, oúnjẹ oko wọn, gbogbo ẹ̀ ni wọ́n gbà. Wọ́n wá àdúgbò tí ó dáa jù bẹ́ẹ̀, wọ́n dúró síbẹ̀. Nígbà tí wọ́n ṣe léyìí tí kò tẹ́ wọn lọ́rùn, wọ́n tún tẹ̀síwájú. Gbogbo àwọn ìlú tí ó wà ní agbègbè ni wọ́n lọ títí tí wọ́n fi dé Ìjàyè. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé Ìjàyè, àwọn ará Ìjàyè àwọn wò pé kí ni ìtumọ̀ eléyìí. Nígbà tí wọ́n faradà díẹ̀, làwọn náà bá múra ogun. Àwọn Ẹ̀gbá ló wà ní Ìjàyè lásìkò yìí. Ni wọ́n bá múra wípé irọ́, àwọn ò ní jẹ́ kí nǹkan tí àwọn ti ń gbọ́ kí ó ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn. Dàdó ní pé ó yá kán lọ kógun bá wọn. Kúrúnmí ní irọ́, káwọn fi ẹ̀ṣọ́ ṣe é, káwọn fẹ́ sọ̀ ṣe é, káwọn má ṣe wàwàdù, òkun ẹ̀ ó riri kí àwa riri ni Kúrúnmí wí. Ṣùgbọ́n Dàdó ń tiẹ̀, torí bí èèyàn tí òun jẹ́, Dàdó òun gba ibẹ̀ ló kàn kó àwọn ọmọ ogun kan lẹ́yìn ni ó bá gba Ìjàyè lọ. Wọ́n ja ogun yìí tòótọ́, wọ́n ṣẹ́gun. Gbogbo àwọn ará Ìjàyè ni wọ́n túká, ní gbogbo wọn sá lọ. Ìgbẹ́ àfẹ́wé, ìgbẹ́ oko àfẹ́ nǹkan ọbẹ̀, gbogbo wọn sá lọ pátápátá ni wọ́n bá kú fi ìlú yìí, wọ́n bá fi ṣe ibùdó nílùú Ìjàyè. Wọn kálukú wá àdúgbò tí wọ́n rí pé ilé tán bá rí pé ó dáa jù àti oríṣiríṣi nǹkan tí wọ́n lè lò, gbogbo bẹ̀ ni wọ́n fi ṣe ibùdó. Nígbà tí wọ́n débí díẹ̀ náà, bá tún rò láàrin ara wọn pé kò bá sàn tí àwọn bá lè tún bẹ̀rẹ̀ sí ní dáko, kí ó má bàa wá jẹ́ pé ọ̀dá oúnjẹ ó dá wọn, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní dá oko. Gbogbo wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáko, kálukú ń dá oko. Ṣùgbọ́n Dàdó ń tiẹ̀, eléyìí ò kì í ṣe nǹkan tí ó mọ́ òun la. A máa lo oko, yóò kàn mọ yìnbọn gbà míì táwọn èèyàn ó sáré wálé tí wọ́n rò pé ogun ti dé ni. Àwọn ogun yòókù, àwọn alágbára yòókù tí wọ́n wà nílùú, gbogbo wọn ni wọ́n kìlọ̀ fún pé kó yéé máa ṣe orú ìwà tí ó ń wù yìí, ṣùgbọ́n kò gbọ́, kò dá ẹnì kankan lóhùn.
Ó ní pé nítorí pé ọ̀lẹ ọ̀lẹ ni gbogbo wọn, ni pé tí ì bá ṣe wípé òun múra láti ja ogun táwọn fi rílu ọ̀hún gan gbà, wọn bá tí ṣe bí gbogbo wọn ń sá sẹ́yìn tẹ́lẹ̀ ni kí òun tó lọ, wípé ọ̀lẹ ló ń ṣe wọ́n, pé wo làwọn wá jókòó sílẹ̀ táwọn ò ja ogun. Gbogbo àwọn èèyàn, Kúrúnmí ni ó nígboyà láti bá a sọ̀rọ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn ó di bí ọ̀tẹ̀ àbí bí ogun kan ṣẹlẹ̀ kékeré ṣẹlẹ̀ ní àárín wọn. Ìgbà tí wọ́n jà díẹ̀, ó di pé nígbẹ̀yìngbẹ̀yìn Dàdó ń tiẹ̀ òun wọ́n ṣẹ́gun rẹ̀, wọ́n lé kúrò ní ìlú Ìjàyè ni ó bá kúrò ní Ìjàyè. Dàdó kúrò ní ìlú tòótọ́, ó kúrò, òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ gbogbo wọn lọ, wọ́n kọjá odò Ògùn, wọ́n kọjá odò Ògùn sí iwájú, wọ́n kọjá odò Ògùn síwájú iwájú lọ sí ó dé Wàrẹ́, ó kúrò ńbẹ̀, ó lọ tó fi wá dé ìlú kékeré kan ní ẹ̀bá Ìṣẹ̀dẹ̀ ní ìlú Ìwà, wọ́n pè ìlú yẹn ní Tọbalùgbó. Àwọn eléyìí bí wọ́n ṣe gbọ́ngbọ́n mọ̀ pé èèyàn tí ó lágbára ni, láti ẹ̀yìn ìlú ni ó ti fi náà ti gbọ́ pé ó ń bọ̀, wọ́n sì fi nǹkan ránṣẹ́ sí i láti wá láti tù ú, pé kó má di pé yóò kógun ja ìlú náà ni. Nígbà tó sì ṣe, àwọn náà tún lọ pàdé rẹ̀ ní ẹ̀yìn odi ìlú. Nígbà tí wọ́n débẹ̀, tí ibi tí wọ́n ti dọ̀bálẹ̀ tí wọ́n ti ń kí, ló ti ní káwọn ọmọlẹ́yìn ẹ̀ bẹ́ wọn lórí. Bí wọ́n ṣe bẹ́ orí àwọn ilé ìlélẹ̀ tí ó dúró síbẹ̀. Ṣùgbọ́n òun ń ṣe ẹni tára ẹ balẹ̀, ara ẹ̀ ò lélẹ̀. Kò pẹ́ tó fi jẹ̀lú òrùn tó tún fi kúrò ní ibẹ̀ tó tún mórí lé ibòmíì. Lẹ́yìn tí ó ṣe díẹ̀ tí wọ́n wọ̀lú Tọ̀balùgbó tán, tí wọ́n kó nǹkan, tí wọ́n kẹ́rù tán, ó tún fi ibẹ̀ lẹ̀, ó tún fi ibẹ̀ lẹ̀, ó tún lọ sí ìlú kan lẹ́bàá Ìbẹ̀rẹ̀kòdó tí wọ́n ń pè ní Àbọ̀rẹ́rìn. Ìlú wa fi ṣe ibùdó, òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ gbogbo wọn fẹ́ẹ́ tó 400 tí wọ́n wà ní ibí. Nígbà tó tún wà níbí díẹ̀, ara rẹ̀ ò tún bá ara rẹ̀ ò lélẹ̀ mọ́, lára rẹ̀ ò lélẹ̀ mọ́ ni ó bá kúkú lọ tún darapọ̀ mọ́ àwọn ogun Ìbàdàn, ló lọ darapọ̀ mọ́ àwọn ogun Ìbàdàn tí wọ́n tún jọ ń ja àwọn ogun tí àwọn eléyìí ń jà. Kìíní abẹ́ àkóso Ọ̀ṣun ló wà ní Ìbàdàn lásìkò yìí. Nígbà tí àwọn eléyìí tí wọ́n lọ jagun pẹ̀lú Oníyẹ̀fun, nígbà tí wọ́n ja ogun yìí tán tí ó di pé àwọn ilé Ọ̀ṣun ṣubú ní ojú ogun yìí, ní Dàdó bá fi ẹ̀yìn rìn, òun àti àwọn ọmọ ogun ẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n bá sá lọ, àti ìyàwó àtọmọ àtẹrù ni ó fi lẹ̀ tí ó fi sá lọ. Nígbà tó fi àwọn ogun ilẹ̀ tí wọ́n sá lọ, ó lọ sí ìlú Ìjàká. Láti ibẹ̀ náà ó tún lọ káàkiri káàkiri, kò síbi tí kò fẹ́ sáré. Lẹ́yìn ìgbà tí Lákanlẹ̀ ti ṣe olórí àwọn ogun tí wọ́n wà ní Ìbàdàn, lẹ́yìn ìgbà tí ó kú tán ni ó bá kúkú tó wá rò pé kí ni ó tún kù, ni ó bá gba Ìjàyè lọ. Nígbà tó dé Ìjàyè, ó ti wà ní Ìjàyè fúngbà díẹ̀ ní Kúrúnmí tó tún wá wò pé ọ̀tá tó ti wà láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tí ì kúrò ní ọkàn Kúrúnmí, ni ó bá ní kán pè wá. Nígbà tí ó déwájú Kúrúnmí tí ó dọ̀bálẹ̀ sí náà ni wọ́n ti bẹ́ orí rẹ̀. Ṣe rí ṣe wá rí báyìí, ohun tí òun náà fi ṣe tó ṣe fún èèyàn, òun náà ni ìgbà tó fi bu omi fún àwọn baálẹ̀ Tọbalògbó ń jọ́sí, òun náà ni wọ́n fi bù fún òun náà. Wọ́n ní Ọlọ́run gbà kan ní pé ó tó dájọ́, adákẹ́dájọ́ ni Elédùmarè. Bó ṣe ṣe òun náà ni òun náà gbà á, bí wọ́n ṣe rẹ́yìn Dàdó ní eléyìí. Ní wọ́n máa parí ọ̀rọ̀ nípa ogun eléyìí sí. Tó bá tún yá, á tún máa tún tẹ̀síwájú. Àwọn ogun yìí ṣe díẹ̀ tá tún mẹ́nubà. Àwọn ogun tí Kúrúnmí gan fúnra lára rẹ̀ tí ó jà, gbogbo eléyìí ni a ó mẹ́nubà ńgbà tí ó bá tó àsìkò. Ẹ má gbàgbé wò sàlẹ̀ fọ́nrán yìí, ibi tí wọ́n kọ subscribe sí. Ẹ tẹ bọ́tìnì subscribe kí ẹ sì tún tẹ àmì ọmọ kárìkù iṣẹ́ èyí tí ó wà ní iwájú rẹ̀ pẹ̀lú. Wọ́n ní yìnyín ni kí ẹni ṣe míì.
Ìlera báyìí òun ni oògùn ọrọ̀. Ẹ tọ́jú ara yín. Ó dìgbà kan náà.